Kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo sọ pé ìjọba àti ẹ̀yin èèyàn, àwa kan wà tó jẹ́ wípé Ọlọ́run má jẹ́ kéèyàn rí, èèyàn ò fẹ́ padà wá sílé wá gbé mọ́. Bó tiẹ̀ ṣe ń wu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tèmi jẹ́ kan nu wọn wípé kéèyàn kó gbogbo ẹbí ẹ̀. It's not about owó, torí ọ̀pọ̀lọpọ̀ máa ní Nàìjíríà lówó wà, Nàìjíríà lówó wà. Nàìjíríà tówó yẹn wà, ó ń circulate láàrin àwọn olówó ni. Nàìjíríà tówó yẹn wà, class wà láàrin àwọn olówó àti olòṣì àtẹni tí ò lówó. Nàìjíríà tówó yẹn wà, àwọn tó ní owó yẹn ń wo àwọn tí ò ní bí ìgbà tó jẹ́ pé wọ́n wálé ayé wá pòfo, bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣe ayé wá. Àwọn tó lówó wọ́n terrorize àwọn tó lówó, wọ́n intimidate àwọn tí ò ní, bí ìgbà tó jẹ́ pé orí kò ń ṣe ọ̀nà míì ọ ẹni tí ò lówó yẹn ó rìnrìn àrè wá sáyé ni. Àmọ́ kò rí bẹ́ẹ̀ níbí. Treatment tó máa fún olówó ń bí, òun náà máa fún ẹni tí ò ní. Baked beans tí king máa jẹ ń bí, òun náà lèmi máa jẹ. Òun kàn lè lọ ra tiẹ̀ níbi ibi tó ti lọ ra nǹkan gan, èmi gan lè ra nǹkan bẹ́ẹ̀. Òun kàn lè má wọlé kó rányàn, kó jẹ́ pé ẹsẹ̀ tèmi lèmi máa fi rìn lọ ra nǹkan tí mo máa jẹ. Ibi ilẹ̀ wà tí mo sọ wípé ilé jóná ní alẹ́ ìjọ́ tí ilé ti jóná náà, ti kó gbogbo wa sí hòtẹ́ẹ̀lì, àtèmi àtàwọn ọmọ. Hòtẹ́ẹ̀lì tó fi wá sí, ó ní change tó ń fún èmi àtàwọn ọmọ lójúmọ́. Mo dẹ̀ wọ́n dẹ̀ ń fún wa, a ní ẹ̀tọ́ sí oúnjẹ àárọ̀ àti oúnjẹ alẹ́ nínú hòtẹ́ẹ̀lì yẹn. Nígbà tí mo wà ní hòtẹ́ẹ̀lì yẹn, tí onílé mi tẹ́ ó di rí pé mi ò lè padà sílé mọ́ and everything, ó fún mi, ó terminate contract wa under section 21. Lẹ́tà tí council need nìkan nìyẹn. Àwọn tó fi wá sí hòtẹ́ẹ̀lì náà, tó jẹ́ àwọn tó wà irresponsible fún ilé, àwọn náà fún mi ní lẹ́tà, but wọ́n fún mi ní time tí wọ́n jẹ́ pé wọ́n sọ fún mi pé wọ́n ti terminate contract mú láti kúrò lóòtẹ́ lọ́la. Wọ́n fún mi ní time. Lẹ́tà yẹn ni mo kó lọ sí council. Council wá fún wa ní temporary, ẹ̀rí pé ẹ̀rí mi lẹ́nu ọjọ́ 3, wọ́n fún wa ní temporary accommodation, which is ibi tí mo wà yìí. Wọ́n dẹ̀ fún wa ní 2 hour because wọ́n mọ iye rooms tá à ń lò. Ọmọ ọlọ́mọ ọkùnrin, mo lọ́mọ obìnrin, wọn gbọ́dọ̀ jọ gbé nínú room kan náà. Wọ́n fún wa according to the sex of my children and according to the number of the family mi ni. Treatment tí àwọn tó nílé fún wa, ibi tí mo ń lọ ni wípé tí mo fà ń sọ pé ẹ̀yin ará tẹ́ ń gbé ní Nàìjíríà, ẹ̀yin náà láti nífẹ̀ẹ́ ara yín, ẹ̀yin náà láti take to the rules and regulations tí àwọn ìjọba ṣe. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń frustrate ìjọba, ẹ̀ ń frustrate ara yín ni. Ibi tí mo ń lọ ni wípé treatment tí àwọn tó nílé fún wa, mo ní landlady, àwọn tó nílé kọ́ ni mo gbalé lọ́wọ́ ẹ̀, àwọn ló wà, àwọn ní council, but landlady mi, insurance ẹ̀ ó yẹ kó cover mi, kò cover, but treatment tó fún àwọn tó gbalé lọ́wọ́ wọn náà lọ fún mi. And treatment tí wọ́n fún wa ni wípé in tíjọba ti filẹ̀ ni pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa treat àwọn tó ṣẹlẹ̀ sí lélẹ̀. King Charles ò sí bí o, Prime Minister ò sí bí o, àmọ́ wọn ò bí àwọn tó nílé eré kọ́ má fún mi ní treatment tó dáa, torí wọ́n mọ̀ wípé tí ìjọba bá gbọ́, wọ́n lè gba license àwọn, ayé àwọn bàjẹ́. I'm telling you. Tó túmọ̀ sí pé kò ń ṣe gbogbo nǹkan níjọba máa wà ń bẹ̀. Àwọn nǹkan míì wà tó yẹ pé ìjọba ti ṣe ètò ẹ̀ sílẹ̀. Ẹ̀yin citizen, ẹ̀yin tẹ́ ń jẹ́ tẹ́ wà nínú ilé, tẹ́ wà níbẹ̀, ẹ̀yin lẹ máa take nǹkan tí ìjọba ti ṣe, ẹ̀yin lẹ máa jẹ́ kí òfin yẹn kó múlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí, ẹ máa blame ìjọba, ẹ máa blame ìjọba. Ká ní Nàìjíríà nílé ti jó, bí ilé yẹn ò jó gan, àìjó ilé gan, àwọn èèyàn ń sanwó, wọ́n ń sọ iná sínú bank, wọ́n ń sọná sínú ilé ńgbà tán bá ti kówó jẹ. Ká ní Nàìjíríà nílé ti jó, mi ní rí nǹkan kan báyìí mú jáde, torí àwọn tó wá paná gan máa jalè. Àwọn tó wá paná, àwọn gan máa jalè, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Mo kàn ń try láti pick point pé ìjọba kọ́ ni problem Nàìjíríà. Ìjọba wà bẹ́ẹ̀, but ètò the huge part of it, àwọn èèyàn ni. Àwọn tó wá paná, ó ṣeé ṣe kán jalè. Àwọn tó wá rescue àwọn èèyàn, ó ṣeé ṣe kí wọ́n jalè. Ó ṣeé ṣe kí wọ́n jalè tán, kọ́ rí pé ibi tí wọ́n ti jalè yẹn, nǹkan ò jó ń bẹ̀.
Fúnra wọn gan, wọ́n á fi bẹ́ẹ̀lẹ̀ kó jó, kó lè sọ pé iná lójú ẹrù tí wọ́n kò ń ṣe àwọn làwọn jí. Then ilé àwọn tó nílé gan, kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹni tó gbalé lọ́wọ́ wọn. Kò sí tí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níbí. Ẹ wo bí kinní yẹn, from ilé jíjóná to hotel, from hotel to temporary accommodation la wà yìí o. Tó bá ní temporary accommodation níbí báyìí ni ẹlòmíì fi ń ṣe ilé. Mo fẹ́ lè sọ pé yàrá tí mo wà, yàrá mi yóò tóbi ju yàrá tí mò ń lò tẹ́lẹ̀ lọ, torí ó gbé gbogbo bàtà mi mi ni. Ó tóbi ju yàrá tí mò ń lò tẹ́lẹ̀ lọ. Temporary accommodation ni o. Nígbà tá a débí, kò sí washing machine, torí standard ní washing machine láti wà ní gbogbo ilé. Àárọ̀ yìí wọ́n ti wá fix washing machine fún mi. Àárọ̀ yìí àwọn council àdúgbò yìí ti pè mí pé àti register àmì lánàá, àti register fún council tax, àti ṣègbà. Mi ò dẹ̀ wọ́n bí mi re kí n má register fún council tax. Ìjọba ò sí bí o, bọ̀ mo mọ ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí citizen pé mo ní láti register fún council tax. Mi ò gbúdọ̀ jẹ ìjọba, mi ò gbúdọ̀ jẹ wọ́n lówó. Ẹ̀yin tẹ́ ẹ ní business ńláńlá, mélòó nínú yín ló ń san tax ní Nàìjíríà? Mélòó nínú yín ló ń san tax? Tó bá yá, ẹ̀yin ní ìjọba, mélòó nínú yín lẹ follow ètò tí ìjọba fi sílẹ̀ wípé kẹ́ ẹ ṣe? Bó bá fi price tag sí nǹkan, irú ní yín bíbá, tó bá fi price tag sínú irú drink yìí, tí price tag bá wà ńbẹ̀, wọ́n ṣe máa filẹ̀ ní ṣọ́ọ̀bù nìyẹn. Wọn ò dẹ̀ níta kọjá yẹn. Ẹ̀yin máa mú blade, ẹ máa ha price tag yẹn, ẹ máa há dànù ni, ẹ máa há dànù ni. Tó bá fi extra fún nǹkan pé ẹni tó bá rà kó gba extra, ẹ̀yin máa tún ta extra yẹn ni. Ẹ̀yin ni problem ara yín nílùú yẹn, ìjọba kọ́ ni problem yín, torí ìjọba Tinubu ò lè rí everywhere. Mi support wọn o. King ò rí everywhere, prime minister mi ò rí everywhere, but treatment wọn ti filẹ̀ tó yẹ kí gbà ni mo gbà. Mo yìí ń bọ̀, mi ò tí ì dé. Mo kàn ní kí wá sọ fún èèyàn pé at least mo ti ń settle díẹ̀díẹ̀, mo ti kúrò ní temporary ṣì ní, at least mo ti settle díẹ̀díẹ̀. So gbogbo àná tẹ̀rí mi, à ń move. Àná, ìjẹta, à ń move, à ń move, à ń move ni. Ẹ gbádùn mi tó látọ̀là lọ. Ẹ káàárọ̀.